Gbogbo sàlẹ̀kọ̀ ojú olókùn.
Wá jò dá ọmọ, jò dá bàbá ọmọ ológo.
Ó tó dá mọ̀ tó bá.
Ọmọ ológo Àṣàkẹ́ mẹ́ẹ̀ẹ́dò ó ti yẹ. Ọlọ́sẹ̀ ọlọ́sẹ̀.
Ẹni tí ò pa tóbi sórí rẹ̀ tó ti lóko. Ọmú stone tó ti mú fóònù ẹ̀.
Money
Mama.
Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, ṣé mo yá yí bí bá ṣe lọ nípa Àṣàkẹ́ àti Àbárẹ̀ náà là á mú wá sí etí gbọ̀nyìn wó. Bí fọ́nrán Àṣàkẹ́ àti Àbárẹ̀ mọ̀mọ́ ṣe lọ́mọ nìyí o. Àfi kọ́lọ́run Elédùmarè kó gbani ẹ̀yìn bí kulé ò bá pani tòde mọ̀lẹ́ pani o. Ẹ̀yìn agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà mọ̀ léèrè o. Ìwó ara mọ́tò Àṣàkẹ́ rà fún Àbárẹ̀ òun náà ní wò ni. Àtọ́ mèremère tó mọ̀mọ́ sí fún Àbárẹ̀ o, torí ń gba Àbárẹ̀ jáde bẹ́ẹ̀ ọ̀tọ̀ ọmọ ni wọ́n mọ̀ ọ́n sọ o. Ṣùgbọ́n a lè sọ pé kí Àṣàkẹ́ mọ̀mọ́ tọ́jú Àbárẹ̀ kó tọ́jú Àbárẹ̀ ńwó ètò wáyà gbọ́ràn bó ṣe ń lọ.
Ò lè táyé lọ́rùn, táyé lọ́rùn. Ò lè táyé lọ́rùn, táyé lọ́rùn. Gbogbo tó bá ń ṣe, ṣàmáṣe fọ́lọ́run. Kò dẹ̀ rántí ọjọ́ tá máa wọlé sùn. Ò lè táyé lọ́rùn, táyé lọ́rùn. Ò lè táyé lọ́rùn, táyé lọ́rùn. Gbogbo tí ó bá ń ṣe, ṣàmáṣe fọ́lọ́run. Kò dẹ̀ rántí ọjọ́ tá máa wọlé sùn. Àbórí, àbórí, bó ṣe ń lọ, ọmọ ìyá mi àbórí. Bàbá mi gan fẹ́ kájò mi, but mo stand mo fi tẹ́lẹ̀ paná mi. Ọmọọba mo máa ń tẹ́wọ́ gan, mo dẹ̀ ń lonú kan. Tó bá distract mi, máa move on. Life mi kò fẹ́ wàhálà, I'm close to God. Ọlọ́run ló ń gbé mi lọ.
Ìwọ ìmọ̀bínú jáde gbogbo yín lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà níbikíbi tí ẹ̀ ń ti ń gbọ́ wá, tí ẹ̀ ń ti ń wò wá. Bá a ṣe wọlé bí yìí ló yẹ ká kí yín. Ìmọ̀bínú á kí gbogbo yín lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé níbikíbi tí ẹ̀ ti ń gbọ́ wá, tí ẹ̀ ń ti wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ẹ̀ ń fi wò wá, ojú náà mi àfọ́, etí tí ẹ̀ ń fi gbọ́ wá, etí náà mi àdí ń rere bí iye létí yín mi àgbọ́ o. Ńgbó ẹ̀ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín tètè subscribe, tẹ́ ń bá wo fọ́nrán wa, tẹ́ ń bá like rẹ̀, tẹ́ ń bá share rẹ̀. Lágbára Ọlọ́run Elédùmarè, bí n ṣe ń ṣe yìí, ǹyẹn náà bá dáwọ́lé ń rere bí yìí láàjá sí. Fáfàní yìí títí subscribe fún wa, ó ní kíní kan bí aago bẹ́ẹ̀ tẹ́yìn lẹ́yìnbó pè ní notification bell. Ìmọ̀ tẹ́ kíní aago nǹkan hàn notification bell yín sílẹ̀. Notification yín òun là notify yín bàbá tó ti mú fọ́nrán wá fún yín olólùfẹ́ rẹ̀ àti fún gbogbo yín ọmọ Nàìjíríà. Bàbá tó ti mú fọ́nrán wá sétí gbọ́ yín. Ìwọ ìmọ̀ ìjẹ́mẹ̀gbà yín lákòókò. Bí ọ̀rọ̀ ọ̀hún tó ṣe jẹ́ náà nìyí o. Bí ọ̀rọ̀ ń ṣe lọ náà nìyí. Bí bá tó ṣe lọ lórí ọ̀rọ̀ Àṣàkẹ́ àti Àbárẹ̀, àtòjẹ́ kí a gbọ́. Ire o, ó dìgbà.